Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ti gan ọgàn pa.
Bàbá mi ọ̀gán rí, bàbá mi ọ̀gán.
Ọba ni mo ṣe Wàsíù Àyìndé Adétúnjì Olúbàdàn.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Ọba Adétúnjì Olúbàdàn.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Kábíyèsí Sálíù Akọ̀wé.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Ọba Adétúnjì Olúbàdàn.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Ọba Adétúnjì Olúbàdàn.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Ọba Adétúnjì Olúbàdàn.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Adétúnjì Sálíù Akọ̀wé.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Ìrọ̀rọ̀ bá fi ẹ̀ ó jìyà.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Ìrọ̀rọ̀ bá fi ẹ̀ ó jìyà.
Tọ́ba ní mo ṣe Wàsíù Àyìndé.
Ẹ̀yin alábà fi ẹ̀ ó jẹ̀lẹ̀.
Ìbọn yẹyẹ tó sọ pákó àjìyà ṣẹ̀rí tó tọ̀ra ẹ̀ o. Kábíyèsí Olúbàdàn jà ẹ̀wẹ̀ ẹ̀. Olúbàdàn ń jẹ́ orí bàbá.
Olúbàdàn ń jayé orí bàbá.
Ìbọn yẹyẹ tó sọ pákó àjìyà ṣẹ̀rí tó tọ̀ra ẹ̀ o. Ọba Adétúnjì ń jayé orí tí ẹni bó ṣe Sálíù Àkànmú Adétúnjì Olúbàdàn.
Àti ẹni mo ṣe Sálíù Àkànmú.
Ọba Adétúnjì Olúbàdàn.
Àti ẹni mo ṣe ọba Sálíù Àkànmú.
Iléeṣẹ́ Adétúnjì ló gbé fújì sókè yàrá àbámbí ọba orí. Ìbá lọ́wọ́ ìbá ènìyàn, ìbá lọ́wọ́ ìbá ènìyàn. Ìbá lọ́wọ́ ìbá ènìyàn, ìbá lọ́wọ́ ìbá ènìyàn. Ìṣọ̀lá ọmọ Adétúnjì ọmọláyà Jíbọ̀kẹ́. Ọmọ yẹn bí ọ̀rẹ́ ìmọ̀lẹ̀. Àǹbálí mi Ìṣọ̀lá Adétúnjì. Ìbá ọlọ́run ìbá ènìyàn. Ìbá ọlọ́run ìbá ènìyàn. Ìbá ọba Adétúnjì Àkànmú Adé.
Ọlọ́run ìbà ènìyàn.
Àkọ́jẹ́ ìwé Àyìndé Adé.
Ọlọ́run ìbà ènìyàn.
Bẹ́ẹ̀ni bá ń bínú bá ń rojú o, ẹ̀yin tẹ́ ò bínú ẹ̀fà mọ́ra. Kábíyèsí táwí èrè o, orí yóò bá ọ̀dọ̀ fọ́ba lọ́la.
His Imperial Majesty Ọba Sálíù Àkànmú wò yí ẹ̀ dìde. Ọlásùpọ̀ Adétúnjì Ajé Ògúngún nísọ̀ ni wà.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
Ọkọ lórí Kúdírátù mi Àjọkẹ́ Adétúnjì.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
Ọkọ lórí Rasheedat Àṣàkẹ́ Adétúnjì.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
Ọkọ lórí Kúdírát Àjọkẹ́ Adétúnjì.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
Ọkọ lórí Rasheedat Àṣàkẹ́ Adétúnjì.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
Kábíyèsí Ọba Adétúnjì Adétúnjì Adétúnjì.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
Olúbàdàn of Ìbàdàn land.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
His Imperial Majesty Ọba Sálíù Àkànmú Ọlásùpọ̀ Adétúnjì. Ajé Ògúngún nísọ̀ the first Olúbàdàn of Ìbàdàn.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
Kábíyèsí Ọba Adétúnjì Sálíù Àkànmú Adétúnjì o.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn. Ọba Adétúnjì Adétúnjì.
Olórí ẹ̀dìdè ẹgbẹ́ kábíyèsí.
Àṣàkẹ́ Adé Túnjí.
Inú ọ̀rọ̀ mi tí mo bá sọ, mo ní 40 ọdún ó lé díẹ̀ ló fi bá lọ kí n tó wá tiẹ̀ bá láti ẹ̀. Ẹni tó bá lòun kò tó bí àgbẹ̀tẹ̀ yóò máa kádàrá lọ. Ẹ má ṣe bẹ́ẹ̀ tí tó, bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ tí tó àbùkù lẹ́ẹ̀kan.
Ẹ má ṣe bẹ́ẹ̀ tí tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.